Àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnbí, ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù wíyìn fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, Taribo West, ló ti sọ ọ́ di mímọ̀ wípé Austin Eguavoen ló ní gbogbo ohun àmúyẹ láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá, ṣùgbọ́n tí kò ní oore ọ̀fẹ́ àti máa ṣe àṣeyọrí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Eguavoen, ẹni tí ó ti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà fún ìgbà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ kó tó wá di adarí pàtàkì nínú àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé, wọ́n yàn án sí ipò akọ́nimọ̀ọ́gbá fìdíhẹ́ lẹ́yìn tí ọ̀rọ̀ láàárín àjọ NFF àti ọmọ orílẹ̀-èdè Germany akọ́nimọ̀ọ́gbá Bruno Labbadia tí kò so èso rere, èyí tí ó fi wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìgbà karùn-ún rèé tí akọ́nimọ̀ọ́gbá Austin Eguavoen yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles lẹ́yìn ọdún 2005, 2007, 2010 àti ọdún 2022 kó tó wá di ọdún 2024 yìí. Wọ́n ní ìgbà àkọ́kọ́ tí Austin Eguavoen yóò gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá orílẹ̀-èdè Nàìjíríà, ibẹ̀ ló ti mú wọn dé ìpele ìkẹta níbi ìdíje ilẹ̀ adúláwọ̀ ní ọdún 2007. Bó tilẹ̀ jẹ́ pé ó jáwé olúborí níbi ìsọ̀rí ìsọ̀rí rẹ̀, ṣùgbọ́n ó pàdánù nípele ikọ̀ ẹlẹ́ni 16, ìyẹn quarter final, lórílẹ̀-èdè Cameroon nígbà tí orílẹ̀-èdè Tunisia náà wọ́n jáde kúrò níbi ìdíje náà. Bákan náà ló kùnà láti mú orílẹ̀-èdè Nàìjíríà dé ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2022. Ẹni tí wọ́n ń ṣe Taribo West ló ti wá sọ di mímọ̀ pé nǹkan kan ni ó ń sọnù nípa ti ohun àmúyẹ tí Austin Eguavoen ní nípa ti iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá rẹ̀. Ẹni tó jẹ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla, Chidera Ejuke, òun ni ó ti jáwé olúborí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù èyí tí ó gègé jù níbi ìdíje Spanish La Liga, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde wípé agbábọ́ọ̀lù yìí ló ti gègé kọjá àwọn olùtakò rẹ̀ ní ìgbà 17 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé bí ẹ kò bá gbàgbé pé agbábọ́ọ̀lù yìí ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla látinú ikọ̀ agbábọ́ọ̀lù Royal Antwerp, níbi tí ó ti lọ lo àdéhùn àyálò látinú ikọ̀ agbábọ́ọ̀lù CSKA Moscow gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ọ̀fẹ́ kó tó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla pẹ̀lú àdéhùn ọlọ́jọ́ 3. Látìgbà tó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà ló ti ń ṣe àmúlò àǹfààní èyí tó ń rí lórí pápá láti máa ṣe dáadáa àti láti máa gé àwọn agbábọ́ọ̀lù tí wọ́n bá kó ní iwájú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé òun ló ń léwájú báyìí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù èyí tí ó ti gègé jù lọ níbi ìdíje Spanish La Liga láti kọjá àwọn agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid méjì, Kylian Mbappe àti Vinicius Junior, tó fi mọ́ agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn Lamine Yamal. Mbappe àti Yamal ni wọ́n ti ṣe àṣeyọrí nípa ègé 16 nígbà tí Vinicius Junior wà ní àmì 13. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá àná nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Stefano Pioli, òun ni wọ́n ti yàn gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù ti Saudi Arabia Al Nassr, ikọ̀ agbábọ́ọ̀lù tí Cristiano Ronaldo gbá jẹun fún. Bí ẹ kò bá gbàgbé pé akọ́nimọ̀ọ́gbá yìí ló rọ́pò akọ́nimọ̀ọ́gbá náà Luis Castro lẹ́yìn tó pínyà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù náà lọ́jọ́ Ìṣẹ́gun. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá fi léde lójú òpó abẹ́yẹfò Twitter X wọn, wọ́n sọ di mímọ̀ wípé àwọn kí akọ́nimọ̀ọ́gbá tuntun náà, ìyẹn Stefano Pioli, káàbọ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun, ẹni tí wọ́n lé kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ní ọdún 2024 oṣù kẹrin ọdún tí a wà yìí, látàrí bó ṣe kọ̀ láti jáwé olúborí gba ife ẹ̀yẹ Italian Serie A fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Àtìgbà náà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti nífẹ̀ẹ́ sí i, ṣùgbọ́n ní báyìí wọ́n ti sọ di mímọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr ní wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá àná nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ni yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún Cristiano Ronaldo àti àwọn akẹgbẹ́ rẹ̀. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, Garry Rodrigues, òun ló ti ṣe àpèjúwe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù atamátàsé tó yà lára ọ̀tọ̀. Rodriguez gbàgbọ́ pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Galatasaray ni wọ́n ti ṣe ohun tó yẹ kí wọ́n ṣe nípa ríra Victor Osimhen pẹ̀lú àdéhùn àyálò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Osimhen ni ó ti wá nírètí láti bẹ̀rẹ̀ dáadáa pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray níbi tí wọn yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce tó jẹ́ ti Mourinho níbi ìdíje orílẹ̀-èdè Turkey líìgì náà gẹ́gẹ́ bí yóò ti máa wáyé ní ìlú Istanbul ní òpin ọ̀sẹ̀ tí a wà yìí. Ẹni tí ó sọ̀rọ̀ síwájú ní ikọ̀ agbábọ́ọ̀lù méjèèjì ni wọ́n ti ṣe dáadáa látàrí bí wọ́n ṣe ró ikọ̀ agbábọ́ọ̀lù wọn lọ́lọ́kan-ò-jọ̀kan lágbára. Ó sọ nípa ti àwọn agbábọ́ọ̀lù tuntun tí ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray tí wọ́n ti gbé wọlé, àwọn bíi Victor Osimhen, Sarah Jacobs àti Batshuayi ni wọ́n jẹ́ agbábọ́ọ̀lù tó dáa. Ó ní láì dènà pẹ̀lú pé àwọn agbábọ́ọ̀lù yìí ni wọ́n jẹ́ agbábọ́ọ̀lù pàtàkì tí òun sì nígbàgbọ́ pé wọn yóò ṣe àṣeyọrí láti ṣe bí òun ṣe ṣe lọ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ti wòye láti ṣe ìdálulẹ̀ láti dá pápá ìṣeré Old Trafford wó lulẹ̀ nípa èròǹgbà wọn láti kọ́ pápá ìṣeré tuntun mìíràn tí èyí tí wọ́n bá ti bu ọwọ́ lù ú. Ẹnìkan tó jẹ́ alẹ́nulọ́rọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Sir Jim Ratcliffe, òun ló sọ eléyìí di mímọ̀ pé kò sí ọ̀rọ̀ àṣírí mọ́ nípa ti èròǹgbà rẹ̀ láti kọ́ pápá ìṣeré tuntun mìíràn fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ó wá sọ di mímọ̀ pé lára ìgbésẹ̀ yìí ni àwọn fi gbé ìgbìmọ̀ kan kalẹ̀ èyí tí ó kún fún Gary Neville àti àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀. Òun ní èròǹgbà wọn ni láti kọ́ pápá ìṣeré èyí tí yóò ní ààyè 100,000, èyí tí yóò kọjá èyí tí ó jẹ́ ti Wembley. Ó wá sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Old Trafford òun ni àwọn yóò pàtì tí àwọn yóò sì kọ́ pápá ìṣeré tuntun mìíràn láti mú ohun tó dára bá inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Lákòótán, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ló ti sọ̀rọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta àti ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal níbi ìdíje UEFA Champions League gẹ́gẹ́ bí yóò ti máa gbìnàyà lẹ́nìí. Akọ́nimọ̀ọ́gbá agbábọ́ọ̀lù àná yìí, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ian Wright, òun ló ti fi èròǹgbà rẹ̀ hàn nípa ti Ademola Lookman tó sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù yìí ni yóò mú orí fífọ́ dání wá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal látàrí bí wọ́n yóò ṣe máa pàdé ara wọn lónìí níbi ìdíje UEFA Champions League. Ó sọ di mímọ̀ síwájú pé Ademola Lookman ló jẹ́ agbábọ́ọ̀lù kan tí kò ṣe fi ọwọ́ rọ̀ dànù sẹ́yìn bí wọn kò bá gbàgbé bó ṣe ṣe ìpalára fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen níbi ìdíje àṣekágbá Europa League ibi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-0. Ademola Lookman ló gbá góòlù oníbẹ̀ta wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ nígbà náà. Ní báyìí òun náà ló ti wá jẹ́ agbábọ́ọ̀lù tí yóò kọ́kọ́ ṣerú nǹkan wọ̀nyí láti gbá góòlù mẹ́ta wọlé níbi ìpele àṣekágbá ìdíje kan. Ẹni yìí ló wá sọ di mímọ̀ síwájú pé àṣeyọrí alẹ́ òní ló ṣe pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, bẹ́ẹ̀ náà ni Arsenal gbọ́dọ̀ ṣe àṣeyọrí náà. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ láǹjẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.